My beautiful and amazing people, yes, so e don finally shele o. The long awaiting truth is finally out. Hey, hey. Wonders, they say, it shall never end. Our very own investigative journalist, Dr. Kemi Olunloyo, she don finally do all of her findings, come reveal some certain shocking secrets wey be say, if you even listen to am, you go come to agree say, omo, Karimo and Wunmi, they really went too far into kpaing of Mohbad. Hey, hey. No be small thing o. She do her investigation down to how Karimo take dey pack drugs from United States dey send for Mohbad and the implication of those drugs and everything put together. My people, make I no take much of una time, make una come, make we gather watch this one together. Say Wunmi Cynthia Adebanjo have no hiding place. Like this, like this, so omo, she is going to be arrested with immediate effect because this evidence e choke. Make I no take much of una time, make una come, make we gather watch this one together. But before then, I still remain una humble girl Kiss, na me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, wetin you gain? Abeg subscribe. Click on your notification bell so that they go notify you anytime we drop tori tori like this. Let's go there, guys.
Them. It's actually Wunmi, Mohbad's common law wife, after making up, doing her eyelashes and everything. So this woman behind me is evil, very, very evil. And what I want you to know is the sequence of events that culminated to where we are today, 3rd of September 2024. Now, ṣé ẹ rí Wùnmí tẹ̀ ń wò lẹ́yìn, ìkà ni obìnrin. Satan's greatest soldier is a woman. Wùnmí ló pa Mohbad. Mo máa sọ over and over and over and over again. Kọ́lọ́un dẹ́mi mi sí tí n bá kú in the next 10 minutes of heart attack àbí whatever it is. Mo ti sọ fún yín, Wùmí ló pa Mohbad. Nínú 15 people ní ilé, mo interview mẹ́rin anonymously, eyewitnesses, ìjà náà jà láti inú mọ́tò tó ń bọ̀ láti concert, ìjà Canadian visa àti ìjà ọmọ Mohbad. Ọmọ kọ èmi kọ́ mo lọ́mọ it to start with, kò like Liam. Èyí tí wọ́n pé Mohbad accept Liam, Mohbad ò accept Liam, kò like Liam. Ó gbé Liam lọ sódò, ó dẹ̀ fẹ́ ju ọmọ yẹn sínú odò. Wọ́n stop ẹ̀ ní. Tọ́wọ́n bá stop ẹ̀, kò bá ti pa ọmọ yẹn. Tó bá dẹ̀ ti pa ọmọ yẹn, ẹ̀wọ̀n ni fún straight, everything ends, no music career, no nothing. Kí wọ́n pé mental state èèyàn lè drive èèyàn crazy. Wunmi, Mohbad kọ́ ló father ọmọ ẹ̀. Liam ò kì í ṣe ọmọ Mohbad. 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 Wunmi, ó ti ṣe DNA test ní Èkó, negative for Mohbad. Ó ti ṣe DNA test ní Abuja, negative for Mohbad. Àwọn actresses tó gbé ẹ lọ, Ìyábọ̀ àti Tonto, kí ló sọ fún wọn? Ó fẹ́ lọ ṣe DNA test lamẹ́ríkà. So tí Amẹ́ríkà máa better sí Nàìjíríà bí wọ́n ṣe ń ṣe DNA test nìyẹn. Èèyàn méjì sọ fún ẹ pé ìwọ kọ́ ló bímọ fún Mohbad, àbí ọmọ Mohbad kan ní Liam. Ó wá fẹ́ lọ sí Amẹ́ríkà, kí náà máa sọ fún ẹ bẹ́ẹ̀ yẹn? Ọ̀nà tó máa fi sá lọ ló ń wá. Àwọn nǹkan wà ráàlú Wùmí tẹ̀ láti mọ̀. Sister tó wà lamẹ́ríkà tó ń bá ara wọn jà ń sìn Kàrímọ́, tí Kàrímọ́ expose Wùmí everyday. Kàrímọ́, tí n bá láti investigate tiẹ̀, kò ní funny, but oh, wà critical to this case as much as the fact that wọ́n ti invite ẹ kò testify ní inquest. Tí ò bá lè wálé, lọ pé lọ́ọ̀yà kẹ́ ṣe deposition, kó sọ nǹkan tó mọ̀, because ìwọ ló ń send oògùn sí Wùnmí ní Nàìjíríà tó fi drug Mohbad throughout. Yes, Karimo, you are the one. Karimo, if you're a nurse in America, okay, I'm a licensed pharmacist in America in four states, and I know this. If you're a nurse in America, you were taking prescription drugs from your job. I don't know if you paid for it, I don't care. But only prescription drugs in America, on send the sister in Nigeria. There are two issues I'm looking at right now. Diphenhydramine 50 milligrams, wọ́n claim pé àwọn rí nínú system Mohbad. Ìbọn náà ṣe diphenhydramine 50 milligrams yẹn. Ṣé wọ́n rí lẹ́kọ̀ọ́ ńgbà tó ń ṣe autopsy ẹ̀ ní tó wọ́n á send ẹ̀ lọ sí NMS lab tó bá wọn fi sórí letterhead, tó wọ́n á sọ pé third party lab kan ló ṣe?
Why was diphenhydramine 50 milligram inside Mohbad's body if in fact it was there? Because autopsy yẹn àti toxicology yẹn, even though we think that the toxicology is fake and nothing went to America, I still believe nothing went to America, but something could have been seen inside that boy's system in Nigeria during the autopsy. You can find out some things. Ẹ má parọ́ fún wa. Okay, because that's an American marketed drug. 50 milligram of diphenhydramine is used for sleep. Ṣé nǹkan tí Wùnmí gún Mohbad yẹn kó tó lọ ṣe hook up tí Mohbad accuse her of? Chlorpheniramine maleate, ṣé nǹkan tó mix sínú Indomie fún nìyẹn tó fi drowsy? Chlorpheniramine maleate 4 milligrams, tó bá mú 8 milligrams or 12 milligrams, four lèèyàn ń lò overnight. Tó bá mú 4 or 8 milligrams, tablet mẹ́ta tó make a powder, tó sè mọ́ Indomie, tó sprinkle ẹ̀ mọ́ Indomie, tó bá ti sè tán, tó serve èèyàn, ẹni yẹn máa sùn for hours. Wùmí, ṣe nǹkan tó ń ṣe fún Mohbad nìyẹn tó wá ń lọ ṣe hook up, tó fi kọrin fún ẹ, tó pè ní transformer? Ẹ ṣèkà fún Mohbad títí títí tí wọ́n lọ sọ ní Daddy Freeze o. Kàrímọ́, Daddy Freeze ní òun ò rántí. Everybody is trying to protect everybody. You are a nurse and there's so many evidence that people are telling me that you keep sending Wunmi medications from abroad. Wọ́n ní kọ́kọ́ ló ń ṣe, Nigerian doctors ń ṣe, Nigerian pharmacists ń ṣe. No one is supposed to be doing that. Nǹkan tó bá mọ̀ ń sí Kàrímọ́, lọ sọ fún inquest court, because criminal case might dey soon and people will have to testify the criminal case. Nigeria ní jury system, America ló wà, Kàrímọ́. Nigeria ní jury system, so kò sí jury tó máa convict ẹnì kankan. Judge ló máa determine. Criminal judge ò lè gba case yẹn until inquest judge has something to work with, because right now gbogbo yín sọ pé wà ní benefit Mohbad, ẹ̀ ń ṣe TikToks every day. I'm not crazy about TikTok. I don't go live. It's not my favorite whatever. Àwọn èèyàn máa ń bẹ̀ mí ní kí wá ṣe live so we can gift you. Me wá gift? I'm looking for answers on who and who and who planned this thing and they dimmed Mohbad's light. Àgbàlagbà ni mí. Mo ti pé 60 years old. Mi ò lè jókòó sórí ìranù, nonsense, rubbish. Madam Adebanjo, I don't know your real name. Officer. Gbogbo ìtẹ́ ìdílé bàbá Mohbad for 3 hours lájà tán lè gba police report. Tí Wùnmí ò fún bàbá yẹn ní Perez death report. Those are the two ways tẹ́ ṣe delay bàbá yẹn, tẹ́ ẹ jẹ́ kán gbọ́mọ yẹn lọ sí mortuary, tẹ́ wá lọ force bàbá yẹn láti bury ọmọ ẹ̀ the next day. Alẹ́ ọjọ́ ìgbọ́n ló fẹ́ bury ẹ̀ náà, because we all know what dead body smells like. Because you did not want them to see the cocktail of drugs that they injected this young man. Wùmí, kí ló ṣẹlẹ̀ lórí staircase? Bloody duvet tí bàbá Mohbad rí, ibo ni gbogbo blood ti wá? Kí ló mú níta nínú mọ́tò? Mọ́tò already window ti fọ́ from the hand injury and all that. Kí ló mú níta tó fi strike Mohbad lọ́rùn? Kí ló dé tí ẹ wá break neck Mohbad sínú casket? Nígbà tó ní kán ṣí casket yẹn kínkín ní báyìí, kí ni bọ̀bọ́ yẹn gbé iPhone yẹn, tó gbé iPhone yẹn, tó wá ń ṣe báyìí, tó ń ṣe báyìí, tó ń ṣe báyìí, káwọn èèyàn má bàa lè rí wound yẹn ni, káwọn èèyàn má bàa lè rí wound yẹn ni. Ibi tẹ́ ti bend ọrùn ẹ̀ nìyẹn, tẹ́ ti break neck ẹ̀, because puncture wound ló ṣe ń bí báyìí. Mo ti fún ẹ l'opportunity manslaughter charges, mo ti fún ẹ l'opportunity plead deal, ṣó ti yẹ? Mo ti fún ẹ ní opportunities, but àwọn big men tó ń support ẹ, ok, gbogbo wọn làṣírí gbogbo yín máa tú. Karma, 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 karma mà ní kíní law mà ní karma, gbogbo wọn làṣírí máa tú. Wùmí, èmi ò rí ẹ́ Christmas Day o in your house o. Okay, odó Bella Shmurda kí Mohbad tó kú, gbogbo àwọn tó lò like transformer odò after. Òun ló ń tọ́jú ẹ, tó ń du everyday, tó ra ilé fún ẹ. Mo ní tó ra ilé fún ẹ, tó rent ilé 4 million fún ẹ. Nígbà tí mo sọ fún àwọn èèyàn pé òun dó Bella Shmurda, ó wá sá kúrò nílé, àbí káwọn èèyàn má bàa lè wá bẹ́ẹ̀ ńlé, wá sá lọ́lé Ìyàbọ̀. A rí ẹ̀ ń bẹ̀ tó ń ṣe house girl, tó ń serve oúnjẹ fáwọn jocks, gbogbo ẹ̀ ẹni gbogbo yín, ìyá tó máa bá yín, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Wúmi, má lọ sẹ́gbẹ̀ẹ́ Amẹ́ríkà o, because ibi ẹni wàhálà ẹ̀ máa ti bẹ̀rẹ̀, because tí n bá enter case ẹ̀ l'Amẹ́ríkà, o ò ní lè wà nínú ilé kankan l'Amẹ́ríkà. Ọlọ́pàá máa come for you straight. Má lọ sí Amẹ́ríkà o, don't even try it. Take yourself to homicide CID Panti.
And tell them you want to do a plea deal with them. Gbé lọ́ọ̀yà dání. Bọ́sẹ̀dé, Mama Mohbad, that one has opened a TikTok account. She's listening to Mohbad's music, just looking. That goes viral. She makes money. Ìyá Mohbad ẹ̀ kì í ṣe ìyá dáadáa. Bọ́sẹ̀dé ò ń ṣe ìyá tó dáa. Inquest court gbé information sílẹ̀ pé wọn ò mọ nǹkan tó pa ọmọ tiẹ̀. Ọmọ ìwádìí election material inconclusive. You did not talk. You are a mother. You are supposed to have a news conference. You are supposed to speak to the media. Ẹ wá ń jà nítorí ẹrù Mohbad. Kàrímọ́, mọ́mì kan kó bàtà kan. Mọ́mì Kàrímọ́ náà wọ bàtà Mohbad. Gbogbo yín wọṣọ Mohbad, ẹ̀ ń wọ bàtà Mohbad. There is a ritualist angle to this. Wunmi, sọ̀rọ̀ sókè. Okay? Ó ní pé kó gé irun Mohbad, kó shave irun Mohbad. Ta ló ta irun yẹn fún? Wọ́n ló ta fún unknown man kan, a ritualist that had cut ties with Mohbad. Ó ta irun ẹ̀. Ó ti kúkú sọ pé ó máa gbé gbogbo message òun sórí online. Go and confess that you killed Mohbad.